Our readings at this Mass, just two things, or maybe two themes. The theme of faith, maybe also along with faith, we can say hope and vigilance, or faithfulness and vigilance. Be faithful and be vigilant. Ìgbàgbọ́ àti ṣíṣọ́nà tàbí jẹ́ olóòótọ́ àti ṣíṣọ́nà or mímúra sílẹ̀, mímúra sílẹ̀. The first reading talk about that. Our ancestors, they believed and they had hope in the promise of God. They believed and they look forward. They are expecting and waiting for and getting ready for that promise to inherit. We're looking forward with hope. Because when we talk about faith, we also sometimes talk about hope along with it. Wọ́n tó máa rìn náà ni ìgbàgbọ́ àti ìrètí tó ń àwọn tó máa rìn papọ̀ náà ni. Ẹ̀kọ́ kìíní wọ́n làwọn bàbá ńlá wa pé wọ́n ní ìgbàgbọ́ àti ìrètí sí ìlérí Ọlọ́run tàbí ìbúra tó ṣe, the oath of God. Wọ́n náà ń búra, and that is so how the Bible says. Pé mo ṣe ìbúra fún Ábúráhámù, wọ́n sọ nìyẹn. That àwọn ọmọ rẹ àti àwọn ọmọ rẹ ló máa jogún ilẹ̀ yìí. And Abraham listened and looked forward. Ó dẹ̀ gbàgbọ́ tó máa níbẹ̀. Ó dẹ̀ retí, ó dẹ̀ ń dúró dè, ó dẹ̀ múra sílẹ̀. Ó dẹ̀ múra sílẹ̀ fún ìmúṣẹ ìlérí yẹn nípa títẹríba fún Ọlọ́run, nípa ṣíṣe Ọlọ́run ní kó ṣe náà ló ń ṣe. Títí kan the most difficult of all, mú ọmọ rẹ̀ kan ṣoṣo kó fi rúbọ sí mi. Ó dẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀. We're ready to do it, ready to do everything. So that is it. And that God will destroy their enemies at the same time will deliver them. Wọ́n dẹ̀ gbàgbọ́ ní ìlérí yẹn, wọ́n dẹ̀ tó lórí ẹ̀, wọ́n dẹ̀ múra fún, wọ́n sì rí, wọ́n sì rí, wọ́n rí ìṣẹ́gun àwọn ọ̀tá wọn àti àwọn náà tí a gbà wọ́n là. Right from Exodus, láti Exodus ló ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìṣẹ́gun àwọn ọ̀tá náà ní ìṣẹ́gun tiwọn náà. Ọlọ́run ṣẹ́gun ọ̀tá wọn, at the same time Ọlọ́run fáwọn náà ní ìṣẹ́gun lórí àwọn ọ̀tá wọn. Like God destroying what I want destroying, at the same time delivering the people. And they believe in that. And they held on to that promise. Títí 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 as I'm talking now. Now I know, now inherit. Now our inheritance from our ancestors in faith. That's why ẹ̀kọ́ kejì says that faith is assurance of things hoped for and the conviction of things not seen. Assurance of things hoped for and the conviction pé mo máa rí. If I don't see it now, I will see it. I will see it. Pé ìgbàgbọ́ ní ìgbẹ́kẹ̀lé àwọn ohun tí à ń retí, ìdánilójú ohun tí a kò lè rí. Ó dẹ̀ dájú náà, ìdánilójú ohun tí a kò lè rí àti ohun tí a ní ìgbẹ́kẹ̀lé. Mo sọ wípé ìgbàgbọ́ àti ìrètí wọ́n máa lọ papọ̀ náà ni. Ṣe gbàgbọ́, mo gbàgbọ́ pé ìṣe ìrètí, mo ní ìgbẹ́kẹ̀lé pé. So that is so it is faith and hope and waiting.
Ohun tó bá gbàgbọ́ tó lè retí, wà dúró dé lọ́bì so wà dúró, wọ́n ní máa retí. Ní pàtàkì bá jẹ́ ohun tó dáa ní o, máa jẹ́ ohun tó dára ní tó lè ní èrè nínú. You do all in your power to wait and to expect and do all you can do to wait and to expect. And from these three readings of today pàápàá gan, a rí wípé faith in God has its own reward. Ó náà nìyẹn pé ìgbàgbọ́ nínú Ọlọ́run pẹ̀lú àtọ́nà lè pé kìlójú sí ni. Ó lè retí ẹ̀ nínú, ó lè retí ẹ̀. Ẹ̀kọ́ kìí sọ nípa Abrahamu, ó sọ nípa Sarah. Our today's reading, second reading, pé Abraham and Sarah. So faith always has the reward. Faith that makes us stay awake and be ready as we expect the master. Ìgbàgbọ́ ló mú wa ló múra sílẹ̀ bá a ṣe ń dúró de ọ̀gá tàbí baálé ilé nígbà tó bá dé. Torí pé our faith is based on his promise that when he comes back, he will serve, he will be the servant. Iná nìyẹn, that when the master comes back, he is going to be the one serving from one servant, from one person to the other. Make everybody sit down. He now becomes the one who serves. That is the reward o. Ìgbàgbọ́ nìyẹn. Ìgbàgbọ́ tí ó mú wa tó dá lórí ìlérí náà, ìlérí Ọlọ́run, ìlérí ọ̀gá nìyẹn, ìlérí baálé ilé. Pé tó bá padà wá tó sì bá àwọn bẹ́ẹ̀ tí wọ́n ní ìgbàgbọ́ bẹ́ẹ̀ yẹn pé òun á máa gbóúnjẹ fún wọn. Wọ́n máa serve wọn, á máa mú ọjọ́ kó, á dẹ̀ máa serve wọn. That's about the word o. The word of remaining faithful to the end. And while waiting and expecting, we must be faithful to our duty, doing the will of the master, not my own will. Even while waiting in hope or in faith and expecting, at the same time, you are faithful to our duty, which is doing the will of the master. Tó bá tiẹ̀ ní ìgbàgbọ́ yẹn, kó tiẹ̀ máa ní ìrètí yẹn, tó still o gbọ́dọ̀ jẹ́ olóòtítọ́ sí ìfẹ́ ẹni tó ń retí yẹn. Làwọn pè ní baálé ilé tàbí olúwa àwọn ìránṣẹ́ yẹn, olúwa rẹ̀. Jẹ́ olóòótọ́ tí í ṣe ìfẹ́ ọ̀gá tó fi ẹ́ síbẹ̀. Mother Teresa ló máa ń sọ, Mother Teresa, pé God has called us to be faithful. Ṣíkè náà wọ́n náà ń pè wá láti jẹ́ olóòótọ́, láti jẹ́ olóòótọ́ sí i, pàápàá jùlọ olóòótọ́ ní ṣíṣe ìfẹ́ rẹ̀. Mo sọ ní àárín ọ̀sẹ̀ tó kọjá lọ yìí, àwọn nípa Mósè tí òbí délẹ̀ lérí pẹ̀lú àwọn ọmọ tó ń kó lọ, torí pé kò ṣe ìfẹ́ Ọlọ́run. Mósè pàápàá gan bó ṣe lágbára tó, bó ṣe that time sọ̀rọ̀ sí àpáta yìí, ó fi ọ̀pá lu àpáta. That's it.
Ìwọ kọ́ ló máa kó wọn wọ ilẹ̀ ìlérí yẹn o, ẹ̀ ṣe wọ o, torí pé o ṣàìgbọràn. La ṣe máa ń tẹnu mọ́ ṣíṣe ìfẹ́ ẹni tí ó rán mi. Ṣé kìí sì kan tẹnu mọ́ fáwọn ènìyàn títí títí pé èmi kọ́ nínú, it's not me, ẹni tí ó rán mi. Mo dẹ̀ gbọ́dọ̀ jẹ́ olóòtítọ́ sí i. That's Christ. It's not me. It is I must be at the duty post doing the will of him who sent me. Not myself, oh, ọmọ rárá mi. So ẹ jẹ́ ká, I always say, let us be very, very conscious of that o. It is doing the will of God that your faithfulness comes out. That even your faith bring a reward. Your hope brings a reward. Láì jẹ́ olóòótọ́ tí ìfẹ́ Ọlọ́run náà nìyẹn. Pé ọmọ ọ̀dọ̀ tó mọ ohun tí ọ̀gá rẹ̀ ń fẹ́ tí kò sì ṣe é. Na trouble. Na trouble. Well, tí ò bá mọ̀ gbogbo ká fìyẹn lẹ̀ má lè kan tí màá ráyè ní màá yọ kúrò ní Bible ìyẹn, màá yọ kúrò ní Bíbélì. Ọmọ ọ̀dọ̀ tó mọ̀ púpọ̀ tí kò ṣe, that is it. And all of us here, all of us here, we all know the will of God. We all know it. Ó fẹ́ni kankan wá, àmọ̀ ìfẹ́ Ọlọ́run fún mi. Ìfẹ́ Ọlọ́run fún mi, àmọ́. Then why not do the will of God? Pé àjọ lóòótọ́ tí ṣe ìfẹ́ Ọlọ́run láti tọ́nà ká ṣe láti jẹ́ ọmọ ọ̀dọ̀ tí a fi nǹkan lé lọ́wọ́ tó dẹ̀ ń bójú tó. Nígbà tí ọ̀gá rẹ̀ dé, ó fún ní èrè náà nìyẹn. Ó fún ní èrè pé ó jẹ́ olótìítọ́. Yàtọ̀ sí ìtọ́kàmọ́ aláìgbàgbọ́, that is it. Wọ́n ní bẹ̀rẹ̀ yìí pé faith or hope or vigilance always has a reward, and that is God. Made a promise and is going to fulfill it.